Táwọn kan tí ẹ fojú sùn náà ni ẹ bá wá nípa èròjà àwọn elétò ìdìbò, nǹkan tẹ fẹ́ náà kó wá, BVAS, ìwé, gbogbo ẹ̀.
Ìwé wọn ó ṣe, BVAS machine wọn ó ṣiṣẹ́ dáadáa. Bẹ́ẹ̀ sì ni àwọn ballot paper tó kó wa, ó jẹ́ nǹkan tí àwọn lérò bàbá tó dẹ̀ A rí logo ẹgbẹ́ wa, ó dẹ̀ jáde dáadáa.
Ẹ rí logo ẹgbẹ́ yín bẹ̀. Àwọn aládùúgbò nǹkan kí wọ́n sọ, kí nǹkan tó sọ pé
Táwọn aládùúgbò sọ, wọ́n sọ dáadáa nípa àwọn Ètò ìdìbò tó wà yìí.
àwọn elétò ìdìbò tó wá.
Èmi náà dẹ̀ bá bẹ́ẹ̀ nígbà tí èmi náà débí láti wá dìbò ti tọ̀dọ̀ mi náà. Wẹ́ gẹ́gẹ́ bí àsìkò báyìí náà, mi ò rò pé ó tí ì síbi kankan tó kù díẹ̀ káàtó. Mi ò tí ì ní
I want to talk this in English language. Your name, sir?
My name is Lawal Ayo Musibau. I'm the APC candidate for Apapa Constituency 2 here in Lagos State.
So how will you describe the process?
Well, I can describe the process as perfect process at the moment.
The BVAS, how about the BVAS?
Excellent.
Then you want to give the INEC platform. What will you talk about that?
Okay, I will score INEC in this territory 100% because I didn't hear any complaint from anybody.
You have faith in them that everything is going to be smoothly.
Very sure.
Then what is your faith?
Well, my faith, I hope I'm going to be the winner of this election.
Ó jẹ́ mo kọ̀wé ní mo ṣe rárá sí lọ́wọ́.
Ẹ ṣé gan.